Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Employ àwọn ọmọ ọlọ́mọ.
Ẹ wá lọ employ àwọn ọmọ òfò.
Ẹ tọ́jú àwọn ọmọ tí yín tẹ̀ ní jèrè.
Ẹ tọ́jú àwọn ọmọ òfò tẹ́bí tẹ́ ní jèrè. Àwọn ọmọ òṣì tẹ́bí.
Ẹ máa tọ́jú àwọn ọmọ tí yín.
Ẹ máa tọ́jú àwọn ọmọ tí yín.
Tẹ́ máa fojú sunkún.
Tẹ́ ẹ máa fojú sunkún láìpẹ́.
Ẹ wá lọ kọ́ ọmọ ọlọ́mọ jọ.
Ẹ wá lọ ká ọmọ ọlọ́mọ jọ.
Pé kó wá lọ máa ṣaburú fún ọmọ ọlọ́mọ ẹlòmíì.
Kọ́ lọ máa ṣàbúrú fún àwọn ọmọ yín, ẹni ṣòfò dànù.
Déwùmí Fatai.
Déwùmí Fatai.
Ó ṣàgbákò jù báyìí.
Ó ṣàgbákò jù báyìí lọ. Ó kà gbáko. Déwùmí Fatai ó kàdé àgbákò. Ó kọ orí ibú àgbákò, oríjìnà àgbákò. Ó kọ oríṣiríṣi ọ̀fọ̀ àgbákò. Gbogbo ìpè àgbákò tó wà ní ayé ló tọ́ sí ọ, Déwùmí Fatai. Àjẹkù Mustapha Ṣọlágbadé. Ṣó máa ṣòfò dànù? Wọ́n máa ṣòfò dànù, ṣó máa rárí ayé kó máa parẹ́ báyé. Dédé ẹnu rẹ tó ń yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀. Tẹ́nu rẹ ń yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀. Tí dédé ẹnu rẹ tó ń yọ̀ bàlàbàlà. Wọ́n máa ṣòfò dànù, Déwùmí Fatai.
Ó rí pé mo fi ẹ́lẹ̀ lánàá.
Orí pé alákọ̀ọ́kẹ́ fi ẹlẹ̀ lánàá.
Orí mo ń bọ̀ wá ṣe dá padà èpè ẹ.
Lọ́yọ́ bá ṣe dápadà pé fún ẹ.
Fún wo àti
Fún ìwọ àti Àwọn tó ń gbèjà.
àwọn tó ń gbèjà. Àtàwọn tó ń gbèjà.
Àtàwọn tó ń gbèjà ẹ.
Déwùmí Fatai.
Déwùmí Fatai.
Ikú àwọn àlejò ọlọ́kadà.
Ikú àlejò ọlọ́kadà àwọn oníbólàbòlà.
Ìwọ wá ń pé.
Ìwọ wá ń pé.
Lizzy Anjorin o.
Lizzy Anjorin o.
Jẹ́ àpàdé lórí ìta mẹ́ta.
Jẹ́ àpàdé lórí ìta mẹ́ta.
Jẹ́ àjà.
Jẹ́ àjà.
Káàjọ juwọ́ ẹ̀ṣẹ́.
Ah, àbí lórí ibú lọmọ ifá. Ó ní kẹ́ pàdé lórí ìta Kò ní dáa fún ẹ, Déwùmí Fatai, olóbó pèrèpè, olóbó promo, kò ní dáa fún ẹ.
Nǹkan tó sọ nìyẹn, nǹkan tó sọ nìyẹn. Déwùmí Fatai.
Eléyìí ibú ó fẹ́ jà yín jẹ ní oníwàrápá o.
Àkọ́bí rẹ̀.
Àkọ́bí rẹ̀.
Táyé rẹ̀ ti bàjẹ́.
Táyé rẹ̀ ti bàjẹ́ tó ti tí bàbá rẹ̀ ti kọ̀ sí ẹ lọ́wọ́.
Gbogbo ìṣẹ̀dá rẹ̀ ń bẹ ń bí.
Gbogbo ìṣẹ̀dá rẹ̀ ń bẹ ń bí.
Táwa ọba bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ.
Táwa wá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ.
Kí ló lè mú ọ?
Kí ló lè mú ọ?
Nígbà táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣiṣẹ́.
Nígbà táwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣiṣẹ́ tó ń pàtẹ ògùn.
Kí ló dé tó ṣe ń jẹ̀gbẹ́ kiri?
Kí ló tó ń jẹ̀gbẹ́ kiri, tó ń jẹ̀gbẹ́ àgbàlagbà, tó ń jẹ̀gbẹ́ àwọn bàbá bàbá onípalẹ́pọ̀? Kí ló tó ń jẹ̀gbẹ́ onípalẹ́pọ̀?
Nǹkan àlejò àwọn ọlọ́kadà.
Nǹkan àlejò ọlọ́kadà.
Èròjà ètùtù àwọn ọmọ yahoo.
Èròjà ètùtù àwọn ọmọ yahoo, wọ́n ti lówèrè.
Déwùmí Fatai.
Déwùmí Fatai.
Ó ní pé.
Ó ní pé.
Jájọ juwọ́.
Jájọ juwọ́.
Jájọ ju ẹ̀ṣẹ́.
Jájọ ju ẹ̀ṣẹ́.
Ẹni tó ń gbèjà.
Ẹni tó ń gbèjà.
Tó máa sunkún kíkorò.
Ó máa sunkún kíkorò lẹ́yìn ayé rẹ̀ ni.
Lórí gbogbo nǹkan tí ń dunnú.
Lórí gbogbo nǹkan tó ń dunnú.
Bẹ́ẹ̀ náà láyé rẹ̀ ṣe bàjẹ́ tó.
Bẹ́ẹ̀ náà láyé rẹ̀ ṣe bàjẹ́ tó.
Bẹ́ẹ̀ náà láyé rẹ̀ ṣe korò tó.
Bẹ́ẹ̀ náà láyé rẹ̀ ṣe korò tó.
Olórí burúkú ti jẹ gbèsè.
Eléyìí bú ti jẹ gbèsè.
Ó ti lọ dáwọ́lé ohun tó jẹ̀mí ẹ̀ lọ.
Ó ti lọ dáwọ́lé ohun tó jẹ̀mí rẹ̀ lọ. Yẹri tí góòlù ti á.
Èmi á wá pàdé ìwọ Déwùmí.
Yẹri mẹ́ta wá pàdé ìwọ Déwùmí.
Ní ìwọ tọ́lọ́run ti bà tiẹ̀ jẹ́.
Ní ìwọ tẹ́lẹ̀dùmarè ti bà tiẹ̀ jẹ́ títí ẹ ti ta.
Ìwọ tẹ́lẹ̀dá rẹ ti gbàbọ̀dè.
Ìwọ tẹ́lẹ̀dá rẹ ti gbàbọ̀dè tó ń ẹ tó máa dún ẹ lọ́fẹ̀ẹ́ fún ẹ lóyún.
Déwùmí Fatai.
Déwùmí Fatai ẹlẹ́nu yíyọ̀.
Ìwọ tó jẹ́ pé.
Ìwọ tó jẹ́ pé.
Kádàrá rẹ.
Kádàrá rẹ.
Kò múnádóko tó.
Kò múnádóko tó tún padà sáìdá.
Ní 2025.
Ní 2025, ẹnu ẹ sì yọ̀.
Àwọn ẹgbẹ́ rẹ ń filé ọkọ jà.
Àwọn ẹgbẹ́ rẹ fi ilé ọkọ jà.
Wọ́n ń fi mọ́tò jà.
Wọ́n fi mọ́tò jà.
Wọ́n ń filé jà.
Wọ́n fi ilé jà.
Wọ́n fi góòlù jà.
Wọ́n fi góòlù jà.
Agbára tó o ní.
Agbára tó o ní.
Láti fi ṣoríire.
Láti fi ṣoríire.
Ó wá ní wọ́n fẹ́ ju ọwọ́.
Ẹgbẹ́ ìṣàn ní kílẹ̀ fún mi jẹ́ pé bí mo ṣe kúrò jábìlì kan rí. Ìyẹn ìṣàn ló fún mi kó lọ sí. Ó ní kí ni ìyẹn ìṣàn fún sí.
Déwùmí.
Déwùmí.
Olóbò lálà ṣe.
Olóbò lálà ṣe.
Aláyérún jẹ́gẹ́.
Aláyérún jẹ́gẹ́.
Aláyé tàbí abó ayọ́.
Aláyé tàbí abó ayọ́.
Tí ò ní jèrè àwọn ọmọ rẹ̀.
Tí ò ní jèrè àwọn
Tí ò ní jèrè ara rẹ̀.
Tí ò ní jèrè ara rẹ̀.
Tó ń gbèjà.
Tó ń gbèjà.
Àti tó ń gbèjà ẹ.
Àti tó ń gbèjà ẹ.
Kí ló dé?
Kí ló dé Déwùmí tó máa ṣòfò dànù?
Tẹ́ ẹ̀ lè ṣe wá ṣẹ̀ṣẹ̀.
Tẹ́ ẹ̀ lè wá ṣẹ̀ṣẹ̀ Déwùmí.
Mo fẹ́ mọ ìdí.
Mo fẹ́ mọ ìdí.
Tẹ́ ẹ̀ ṣe lè ṣiṣẹ́.
Tẹ́ ẹ̀ fẹ́ lè ṣiṣẹ́.
Mo fẹ́ mọ ìdí.
Alákọ̀ọ́kẹ́ fẹ́ mọ ìdí.
Tí ẹ ṣe ń ṣe orí burúkú kiri.
Tẹ́ ẹ ṣe ń ṣòfò dànù.
Látijọ́ tẹ́ ẹ ti dáyé.
Látijọ́ tẹ́ ẹ ti dáyé.
Ẹ ṣe nǹkan oríire rí.
Ẹ ṣe oríire rí.
Ìbànújẹ́.
Ìbànújẹ́.
Tí Ọlọ́run ti set up sínú ayé yín.
Ọlọ́run ti set up sínú ayé yín.
Kí ló dé tẹ́ ẹ ṣe ń tag àwọn èèyàn?
Kí ló dé? Tẹ́ ṣe tag àwọn èèyàn.
Kí ló dé tẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀ ìjà?
Kí ló dé fi bẹ̀rẹ̀ jà? Àfáà mi. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo bọ̀.
Tó, ó yá.
One minute.
Ó yá.
No, mo tẹ̀ fẹ́. Mo ní kó tó fẹ́.
Ẹ ajá nọ́ọ̀sì mi, ajá nọ́ọ̀sì mi mú gbó. Ẹ jẹ́ ká ajá nọ́ọ̀sì mi padà wọlé. Ẹ jẹ́ ká ajá nọ́ọ̀sì mi padà wọlé. Mi ò rí comment, ó dẹ̀ dùn mí. Mi ò rí comment, ó dùn mí gan. Ọlọ́run, mi ò rí comment, ó dùn mí gan, ó dùn mí. Ẹ jẹ́ ká ajá nọ́ọ̀sì mi padà wọlé. Àwọn èèyàn rẹ́rìn. Ẹ máa cruise la máa fi wọ́n ṣe. God abeg o, déwùmí ó bó microgram.
Mo ti dé.
Ajá nọ́ọ̀sì.
Ajá nọ́ọ̀sì.
Káàbọ̀.
Káàbọ̀. Fóònù mi yẹn dà.
Òun rèé.
Àti dé.
Déhùn mi o.
Déhùn mi ọmọ òfò.
Àti wo.
Àti wọ.
Àti ẹni èpè.
Àti ẹni èpè.
Ẹni ìbànújẹ́.
Ẹni ìbànújẹ́.
Ẹni òfò.
Ẹni ìyà.
Ẹni àdánù.
Ẹni àdánù.
Ẹni ègbé.
Ẹni ègbé.
Ẹni ìbànújẹ́.
Ẹni ẹ̀kọ́.
Tó ń gbèjà.
Tó ń gbèjà.
Àti tó ń gbèjà.
Àti tó ń gbèjà.
Ṣé nígbà tẹ́ ẹ lọ ń jẹ̀gbẹ́?
Nígbà tẹ́ lọ ń jẹ̀gbẹ́.
Ṣé mo dá sí yín?
Ṣé alákọ̀ọ́kẹ́ dá sí ìgbẹ́ òfò tẹ́ ń jẹ? Ẹyọ́ ọmọ òfò tẹ́ ti ń jẹ̀gbẹ́. Tí gbogbo ẹnu yín ti ń jẹ̀gbẹ́. Gbogbo ojú yín ló ń jẹ̀gbẹ́.
Nígbà tẹ́ ẹ lọ ń jẹ̀gbẹ́.
Nígbà tẹ́ lọ ń jẹ̀gbẹ́.
Ṣé mo dá sí yín?
Ṣé alákọ̀ọ́kẹ́ dá sí yín?
Nígbà tẹ́ ẹ ń jẹ̀gbẹ́.
Nígbà tẹ́ ń jẹ̀gbẹ́.
Ẹ pé ẹ̀yin bí gẹ̀ẹ́lì o.
Ẹ pé yín bí gẹ̀ẹ́lì o.
Ẹ pé àwa aráàsì o.
Ẹ pé àwa aráàsì o. Ẹ rí alákọ̀ọ́kẹ́ ráàsì. Onídàá fún ìyá yín.
Ẹ pé Lizzy Anjorin ráàsì.
Ẹ ní pé Lizzy Anjorin ráàsì.
Ẹ máa pé ẹ̀yin posh.
Ẹ máa lẹ́yìn pọ́ọ̀ṣì.
Láti yọ ọdún.
Láti yọ ọdún.
Tẹ́tí ń pọ́ọ̀ṣì.
Tẹ́tí ń pọ̀ṣì pọ̀ṣì.
Pẹ̀lú iṣẹ́ ìgbẹ́ jíjẹ.
Tẹ́tí nínú ìgbẹ́ jíjẹ.
Ṣé mo dá sí yín?
Ṣé alákọ̀ọ́kẹ́ dá sí ìgbẹ́ jíjẹ Ṣé wọ́n ta sí yín?
Ṣé mo ta sí yín? Ṣé mo tọrọ kíkí yín?
Ṣé wọ́n tọrọ kíkí yín?
Ṣé mo tọrọ kẹ́ bá mi sọ̀rọ̀?
Ṣé wọ́n tọrọ kẹ́ bá wọn sọ̀rọ̀?
Ṣé mo bẹ̀ yín kẹ́ kí mi?
Ọ̀nìṣẹ́ ń bẹ̀ yín kẹ́ kí wọn.
Ṣé mo wá yín?
Ṣé wọ́n wá yín?
Ìgbẹ́ lẹ̀ ń jẹ.
Ìgbẹ́ lẹ̀ ń jẹ.
Iṣẹ́ làwa ń ṣe.
Iṣẹ́ lẹ̀ ń jẹ. Wọ́n náà fẹ́ ń jọ ilé kéwì yín.
Ń nà wọ́n ní tẹ̀síbà lórí.
Wọ́n ń nà yín ní búlálà.
Ń gbá wọn tẹ̀síbà láwùjọ.
Wọ́n ní wọ́n gbà yín tẹ̀síbà láwùjọ.
Láàyè.
Ànàkùnmílà.
Déhùn mi.
Déhùn mi.
Ó mú yọ ọkọ rẹ.
Ó mú ìyá ọkọ rẹ.
Ó lùlùkulù.
Ó lu bí lùbàrà. Olórí burúkú ọmọ ìyá Ó mú ìyá rẹ.
Ó mú ìyá rẹ. Ó nà nàkúnà.
Ó nà nàkúnà.
Èyí tó ń gbèjà.
Èyí tó ń gbèjà.
Ìyẹn mú ìyá rẹ̀.
Ìyẹn mú ìyá rẹ̀.
Ó de ń ṣe ní lọ́wọ́.
Ó de ń ṣe ní lọ́wọ́.
Ó de ń ṣe ní lọ́rùn.
Ó de ń ṣe ní lọ́rùn.
Ó de ń ṣe ní lẹ́sẹ̀.
Ó de ń ṣe ní lẹ́sẹ̀.
Ó mú ìyá rẹ̀.
Ó mú ìyá rẹ̀.
Ó so sábẹ́.
Ó so sábẹ́.
Staircase.
Staircase.
Ìfẹ́ gba fún ìyá rẹ̀ lóúnjẹ.
Ìfẹ́ gba fún ìyá rẹ̀ lóúnjẹ, ìran wèrè. Ọmọ ìran wèrè.
Ẹni tó ń gbèjà.
Ẹni tó ń gbèjà àbí sí ń bàjà.
Àtàwọn tó ń gbèjà.
Àtàwọn tó ń gbèjà ẹ.
Kí ló dé tẹ̀ ṣe lọ wáṣẹ́ ṣe?
Kí ló dé tẹ̀ lọ ṣiṣẹ́? Iṣẹ́ ni oògùn iṣẹ́, kì í ṣe Ìwòye ọdún tó kọjá.
Ìwòye ọdún tó kọjá. Mo ń gbọ́.
Mo ń gbọ́.
Ẹ cancel Naira Marley.
Ẹ cancel Naira Marley.
Ìwọ ọmọ burúkú, ọmọ ègbé yìí.
Ìwọ ọmọ òfò, ọmọ àdánù yìí.
Ìwọ náà ń bá wọn gbẹnu sí.
Ìwọ náà bá wọn gbẹnu sí.
Déwùmí Fatai.
Ẹlẹ́nu ṣùkùtù.
Ó ṣàgbákò jọjọ orí rẹ lọ.
Ó ṣàgbákò ayé.
Ó ṣàgbákò lórí ara rẹ.
Ó ṣàgbákò lórí ara rẹ.
Ó ṣàgbákò lórí ọmọ rẹ.
Ó ṣàgbákò lórí ọmọ òfò.
Ẹni tó ń gbèjọ yóò ṣàgbákò.
Ẹni tó ń gbèjà yóò ṣàgbákò.
Yóò ṣàgbákò lórí àwọn ọmọ rẹ̀.
Yóò ṣàgbákò lórí àwọn ọmọ rẹ̀.
Kí ló dé?
Kí ló dé?
Iṣẹ́ aṣẹ́wó.
Iṣẹ́ aṣẹ́wó.
Buy one.
Buy one.
Get 20 free.
Get 20 free.
Nígbà tíṣẹ́ náà lulẹ̀.
Nígbà tí iṣẹ́ aṣẹ́wó lulẹ̀ tó bo yín ti bàjẹ́, tí gbogbo òbò yín ti ṣe pòfò pòfò.
Kí ló dé?
Kí ló dé?
Ẹ ṣe wá gbé torchlight.
Ẹ ṣe wá pé torchlight.
Àwa lókà.
Àwa lókà.
Kí lẹ wá dọ́dọ̀ wa?
Kí lẹ wá dọ́dọ̀ àwa lókà?
Kí lẹ wá padà sọ́dọ̀ àwa lókà?
Nígbà tí òbò tẹ́ńtà tó ti bàjẹ́, tó ti expire. Kí lẹ wá dọ́dọ̀ àwa lókà táàtà òbò?
Èmi ò wá lókà fún yín o.
Èmi ò wúwa lókà ló fún yín o.
Ń ṣiṣẹ́ lókà fún yín.
Alákọ̀ọ́kẹ́ ó ṣe lókà fún ya aláya yín o.
Ń hùwà lókà gidi fún yín.
Alákọ̀ọ́kẹ́ ó fi lókà hàn yín kedere.
Lẹ́yìn ìgbà tó ti jẹ̀gbẹ́.
Lẹ́yìn ìgbà tó ti jẹ̀gbẹ́.
Ó mú gbẹ́.
Tẹ́ mu gbẹ.
Ó róòsì gbẹ́.
Tẹ́ róòsì gbẹ. Tẹ́ gírílì gbẹ. Tẹ́ fi gbẹ́ ṣàsun.
Ó blend gbẹ́.
Tẹ́ blend gbẹ́.
Ó tún fi orí òsì.
Ẹ tún wá fi orí òsì orí òrì o.
Ó tún ta mílíkì sí.
Ó tún ta mílíkì sí àti ṣúgà.
Ó blend rẹ̀ papọ̀.
Ó blend rẹ̀ papọ̀.
Pẹ̀lú gbẹ.
Pẹ̀lú gbẹ.
Ó mú yóò tán bá kété.
Ó mú gbẹ yóò pa kété.
Ó wá ń pe.
Ó wá ń pe.
Lísì.
Líìsì.
Pàdé mi.
Pàdé mi.
Jẹ́ àjọjà.
Jáde ọjà ìlérí ibú ọmọ ọmọ alágbàkò.
Lẹ́yìn tó ti mú gbẹ́.
Lẹ́yìn tó ti mú gbẹ yó.
Lẹ́yìn tí kádàrá rẹ ti wọ mi.
Lẹ́yìn tí kádà rẹ ti wọ mi.
Ògo rẹ ti wọ mi.
Ògo rẹ ti wọ mi.
Gbogbo àwọn tí ń ràn ẹ́ lọ́wọ́.
Gbogbo àwọn tí ń ràn ẹ́ lọ́wọ́.
Wọ́n ti ṣàgbákò.
Wọ́n ti ṣàgbákò ayé.
Gbogbo ibi tó dédé wù mí.
Débi tó dédé wù mí.
Wọ́n ń ṣàgbákò.
Wọ́n ṣàgbákò ayé.
Ẹni tó ń gbèjà.
Ẹni tó ń gbèjà.
Gbogbo ibi tó dé.
Gbogbo ibi tó dé.
Wọ́n ti ṣàgbákò ayé.
Wọ́n ti ṣàgbákò ayé.
Déhùn mi.
Déhùn mi.
Nǹkan ètùtù àwọn ọlọ́kadà.
Nǹkan ètùtù àwọn ọlọ́kadà.
Nǹkan ètùtù àwọn ọlọ́kadà.
Nǹkan ètùtù àwọn ọlọ́kadà. Yèyí mẹ́sàn.
Ó sì dé Mẹ́kà.
Ó ní tóònù kan tẹ́ máa ń lò.
Mo ń bọ̀.
Ó ti dé Mẹ́kà.
Ó sì dé Mẹ́kà.
Ó ti dé Mẹ́kà.
Nígbà àkọ́kọ́.
Nígbà àkọ́kọ́.
Nígbà aláàkọ́kọ́.
Nígbà aláàkọ́kọ́.
Déhùn mi.
Déhùn mi.
Ń déhùn mi.
Déhùn mi. Déhùn mi. Nígbà aláàkọ́kọ́. Ọmọ ṣòfò nànú. Ọmọ ṣòfò nànú. Déhùn mi. Déhùn mi nǹkan tuntun. Déhùn mi ọlọ́fọ̀. Déhùn mi ayé rẹ̀ máa bàjẹ́ ni. Déhùn mi máa lọ wá sí fún ẹ. Déhùn mi ó máa ṣòfò nànú. Déhùn mi ó máa ráyà ayé. Àjẹkù Mustapha, orí ìyá rẹ̀ burú lọ́rùn rẹ̀. Déhùn mi olóbòrò èrèpè. Déhùn mi olóbòrò arapa.
Ó sì dé Mẹ́kà.
Ó sì dé Mẹ́kà.
Nígbà àkọ́kọ́.
Nígbà àkọ́kọ́.
Níbi tí àgbákòrí rẹ̀ burú dé.
Àgbákòrí rẹ̀ burú dé, déhùn Táyé rẹ̀ bàjẹ́ ni.
Níbi táyé rẹ̀ bàjẹ́ dé. Àwọn olóṣó olódo.
Àwọn olóṣó olódo.
Níbi tí wọ́n ti lò ẹ́ dé.
Níbi tó ti lò ẹ́ dé, déhùn mi.
Wọ́n ti ta kádàrá rẹ̀.
Wọ́n ti ta kádàrá rẹ̀.
Ó jáde Mẹ́kà.
Ó jáde Mẹ́kà.
Wọ́n sì tilẹ̀kùn òpó.
Wọ́n sì tilẹ̀kùn òpó.
Wọ́n tilẹ̀kùn òpó Ìsìlámù.
Wọ́n tilẹ̀kùn òpó Ìsìlámù fún Inú òpó márùn-ún.
Inú òpó márùn-ún. Ẹyọ kan torí rẹ̀ wó.
Ẹyọ kan torí rẹ̀ wó fún Nàìjíríà.
Déhùn mi.
Déhùn mi.
Inú òpó márùn-ún.
Inú òpó márùn-ún.
Òpó Ìsìlámù.
Òpó Ìsìlámù.
Inú márùn-ún.
Inú márùn-ún.
Ẹ sì yọgi.
Ẹ sì yọgi.
Lẹ́sẹ̀ ìkànnù rẹ̀.
Lẹ́sẹ̀ ìkànnù Ó sì ṣubú.
Ó sì wó ṣubú. Déhùn mi.
Déhùn mi.
Gbọ́ mi dáadáa.
Mú mi dáadáa.
Òpó Ìsìlámù.
Òpó Ìsìlámù.
Òpó Ìsìlámù.
Òpó Ìsìlámù.
Márùn-ún ni.
Márùn-ún ni.
Lórí rẹ̀.
Lórí rẹ̀.
Ìkan sì wó.
Ìkan owó.
Owó yanyan.
Nígbà tí ẹgbẹ́ ọmọ òṣì ní Mẹ́kà, wọ́n sì ti òpó Ìsìlámù wó.
Ìwọ wá dé Mẹ́kà.
Ìwọ wá dé Mẹ́kà.
Ó wá lọ dìrọ̀ mọ́ Kábà.
Ó wá lọ dìrọ̀ mọ́ Kábà.
Ó wá ń pe 20 bílíọ̀nù.
Ó wá ń pe 20 bílíọ̀nù.
50 bílíọ̀nù.
50 bílíọ̀nù.
Ó tún rántí.
Ó tún rántí.
Ó tún pe private jet. Eléri ibú alágbàkò. Àbálò àbábọ̀.
Ọmọ ọ̀bọ̀mọ̀.
Ẹ sì jẹ́ gbèsè.
Ẹ sì jẹ́ gbèsè wọn.
Láìláìlàlà.
Allah kúlọ̀ Jálá jálá ìlú.
Ẹ gbọ́ lóhun tóbi.
Jálá jálá.
Yeyeyeyeyeye.
Jálá jálá.
Wèrè lè ní pé ẹ̀sìn làwọn ìyá òun ń ṣe.
Ó ti blọ.
Ó ní ẹ̀sìn làwọn ìyá òun ń ṣe.
Ó kà wọ́n lára ni.
Ó dùn wọ́n.
Ṣé ríro ẹnájì ló dáa? Wọn ò ní ìdí túmọ̀ ṣẹ́ lójú. Ọlọ́ tẹ́lẹ̀ bá lè máa maintain energy lọ́wọ́ ní ìdí túmọ̀ ṣẹ́ lójú. Àwọn èèyàn ti gọ́ọ̀mẹ̀ntì pa. Èyí mẹ́sàn-án wọ́n ní kílẹ̀ fún mi. Ẹ tẹ̀ lóná. Kílẹ̀ fún mi náà. This is not me. This is not Z.
Ah.
This is not Z.
Ẹ já gbọ́ díẹ̀. Mò ń bọ̀. Ẹ já gbọ́.
Ẹni àgbọn.
Ẹ já gbélé.
Ọmọ òfò.
Ẹ já gbélé yìí.
Ẹni àgbọn ọmọ òṣì.
Ẹ já gbélé yìí.
Déhùn mi olóbòwè. Olórí ibú ọmọ.
Ìyá tó bí wèrè rè.
Ìyá tó ah ẹ jẹ́ wojú ìyá ẹ̀.
Ìyá ẹ̀ mò ń bọ̀. Mò ń bọ̀. Ah, màtíríà wà nílẹ̀ tó pọ̀.
Ọkà.
Màtíríà wà nílẹ̀ fún tó pọ̀.
Okay.
Òun ló máa jẹ̀yà jù.
Òun ló máa jẹ̀yà jù.
Wọ́n ti sọ fún wa pé ó jáde. Wọ́n ló jáde lánàá, ó delete tàná. Ó delete ẹ̀ bọ́ gbogbo àwọn tó kọ̀ tiẹ̀ máa bá ṣe Máa bá ṣe dá padà, èmi máa ṣe dá padà.
Tó delete.
Ó mọ̀ mi. Ọmọ mi. Ó lè take me 7 days. N tí màá fi ṣe dá padà ó dijọ́ tó bá ready. Ní tó wá ṣe dá padà látakò.
Wọ́n ní I am called on TikTok is streaming live. Ẹ jẹ́ kí n lọ report ẹ̀. I am called dúró síbẹ̀ o, kí n report ẹ o.
Lórí kíni yẹn?
Wọ́n ló ń stream live wa yìí lórí TikTok.
Ah, go report.
Ẹ jẹ́ lọ report ẹ̀. I am called dúró síbẹ̀ o, tó bá jọ́ ọmọ ọkọ o máa flag ẹ fún copyright, ikú máa pàyà ẹ̀. Wọ́n bọ̀. I am called.
Ẹ bá mi gbá blocking. Lára àwọn ọmọ tí ń jẹ̀gbẹ́ kiri ni.
Ń jẹ̀gbẹ́ kiri.
Ń jẹ̀gbẹ́ kiri.
Àwọn ọmọ jíjẹ̀gbẹ́.
Àwọn ọmọ òfò.
Déhùn mi.
Déhùn mi.
Èyí tó dàbí rẹ.
Èyí tó dàbí rẹ̀.
Ṣáláńgá fàgbà.
Ṣáláńgá fàgbà.
Mo ń retí rẹ o.
À ń retí rẹ o.
Ó wá ju ṣọ́ọ̀bù kan.
Ó wájú ṣọ́ọ̀bù kan.
Kí ti yá ẹ wá tánú kòtò.
Tí yíyẹ ìtanu kòtò. Mi ò rí àkáǹtì yẹn o. Ẹ send ẹ̀ sí mi.
On stream wa. Ó ń gbádùn wa nìyẹn. Ẹ̀yin náà ń gbádùn àfà.
Ó wa nìyẹn. Àwọn eléré ibú. Ẹ má ṣòfò dànù.
Déhùn mi Fatai.
Déhùn mi Fatai.
Porogodo ayé ti lù fún ọjọ́ o.
Porogodo alẹ́ ti rù fún ọjọ́ o.
Ó ti lálàṣẹ inú ayé.
Ó ti lálàṣẹ inú ayé.
Àtẹni tó ń gbèjà.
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 Àdàbí o.
Àdàbí o.
Tó bá jẹ́ lórí òótọ́ ni.
Tó bá jẹ́ lórí òótọ́ ni.
Gbogbo aburú tẹ kó kalẹ̀.
Gbogbo aburú tẹ kó kalẹ̀.
Àmọ́ tó bá jẹ́ lórí irọ́ ni.
Àmọ́ tó bá jẹ́ lórí irọ́.
Ẹ ṣàgbákò tọmọtọmọ.
Ẹ ṣàgbákò ayé.
Ẹ ṣàgbákò tọmọtọmọ.
Ẹ ṣàgbákò tọmọtọmọ.
Ayé yín ó bàjẹ́ tọmọtọmọ.
Ayé yín ó podúdú tọmọtọmọ.
Gbọ́ nǹkan tó sọ ń bí.
Gbọ́ nǹkan tó sọ ń bí.
But Yasi was ọmọdé pé kò wẹ́ mọ̀ kọ́lọ̀ ń kàn fún ọlọ́mọ tí wọ́n ní aṣọ rẹ̀ pé
Kò loud.
À ó máa láòdù, mò ń bọ̀.
Sí lọ́ba ní méjì
Ilé ìtukọ̀. Àwọn fún mi màtíríà gan tó pọ̀. Àwọn màtíríà tó
Mo gbọ́ bí tó sọ pé òun kàn òun ọkùnrin kókò máa fún òun lóyún.
Ẹ ìyẹn gangan mò ń wá.
Olórí ibú.
Ìyẹn gangan mò ń wá. Ọ̀lẹ ni wọ́n lè ṣiṣẹ́.
Olóhùn kàn òun ọkùnrin tó máa fún òun lóyún.
Apá wọn ti gé.
Ó tiẹ̀ ń ọkọ lọ lé ọkọ.
Ohun ọkùnrin tó máa ti orí burúkú wọn sí lọ́rùn.
Gbogbo ọkùnrin ti sá fún Nàìjíríà tán.
Kò
Ẹ kọrin lọ Tanzania, ẹ lọ mọ́kọ wálé.
Mo fẹ́ fi ẹ́ sí spíkà ní o. Déhùnmí.
Déhùn mi olófò.
Mo fẹ́ play ẹ nínú spíkà.
Déhùn mi olòṣì.
Mo fẹ́ play ẹ nínú spíkà.
Ẹ fẹ́ play ẹnu speaker.
Àti tí wọ́n bẹ̀rẹ̀ lórí fún anybody níbi tá a máa dé iye mo fẹ́ bí kan ti máa bí mi ò tí ó
Olórí burúkú.
Olórí burúkú, ta ló fẹ́ fún wèrè lóyún?
Tá ń fẹ́ fún olórí burúkú lóyún?
Ta ló fẹ́ fún ọmọ òfò lóyún?
Tá ń fẹ́ fàgbàná lóyún?
Ta ló fẹ́ fàgbàná lóyún?
Ta ló fẹ́ fún lálàṣẹ lóyún?
Ta ló fẹ́ fún lálàṣẹ lóyún?
Tá ń fẹ́ fún olórí burúkú lóyún?
Ta ló fẹ́ fún olórí burúkú lóyún?
Tá ń fẹ́ fọmọ ẹ̀sìn lóyún?
Ta ló fẹ́ fọmọ ẹ̀sìn lóyún?
Ta ló fẹ́ fọmọ èpè lóyún?
Ta ló fẹ́ fọmọ èpè lóyún?
Ta ló fẹ́ fọmọ tí ń nà ìyá rẹ̀ lóyún?
Ta ló fẹ́ fún ìnàyà rẹ̀ lóyún?
Ta ló fẹ́ fún ọmọ tí ń nà ìyá ọkọ rẹ̀ lóyún?
Ta ló fẹ́ fún ọmọ tí ń nà ìyá ọkọ rẹ̀ lóyún?
Ta ń fẹ́ fún ọmọ tó wó kan nínú òpó Ìsìlámù?
Ta ló fẹ́ fún ọmọ tẹ́sẹ̀ rẹ̀ ó dá tó kọ́kọ́ nínú òpó Ìsìlámù?
Ta ló fẹ́ fún lóyún?
Ta ló fẹ́ fún lóyún?
Ta ló fẹ́ fún lérí ibú lóyún?
Ta ló fẹ́ fún lẹ́yìn Àwọn ọmọ ọ̀sùn.
Ta ń fẹ́ bọ́ ọ sùn? Gbogbo òbò tó ti lálàṣe.
Gbogbo ọmọ náà ní nànà ṣe.
Àwọn òbò tí ò ní gírípù mọ́.
Àwọn òbò tí ò ní gírísì mọ́.
Kò ní gírípù mọ́.
Oní gírímù mọ́.
Òbò tí ò lè gbá nǹkan kan mú mọ́.
Ọmọ níwọ̀n lè gbà nǹkan.
Àwọn òbò èpè.
Ẹ mẹ̀ṣọ́, ẹ dúró. Ẹ̀yin warriors, ẹ jọ̀ọ́, ẹ lọ sórí IG. I need like 10 warriors. Ẹ lọ sórí TikTok. Wọ́n pe page kan ní I am called. Ẹ lọ flag yẹ. Ó ń stream yẹn mẹ̀ṣọ́ báyìí báyìí. Ẹ lọ flag page ẹ bàjẹ́.
Àwa ò dẹ̀ rí. Àwa ò dẹ̀ rí.
Ẹ wò rí, ó máa lọ, ó yá, ti block mi.
Ó ti block wa.
Ó yá, ẹ lọ sí TikTok, like 10 warriors, go in massive.
Ó ti block.
Ẹ lọ flag page yẹn bó ṣe ń stream wa yẹn. Ẹ flag Ìwọ tó ń stream wa.
Ìwọ tó ń stream wa.
Ó máa ṣòfò dà.
Ojú tó fi ń stream wa.
Ojú tó fi stream wa. Àtọwọ́ tó fi stream wa.
Ò ní fojú yẹn rí ayọ̀ mọ́.
Ó ní fojú rẹ ní ayọ̀ mọ́, ìbànújẹ́ ló máa rí gbogbo
Ọwọ́ tó fi gbé fóònù ẹ.
Ọwọ́ tó
Tó fi tan họ́ọ̀nù.
Ọwọ́ tó fi ta hànù.
Tó fi ń stream wa.
Tó fi stream wa.
Ò ní fọwọ́ yẹn gba lẹ́tà ayọ̀.
Ó ní fi gba lẹ́tà ayọ̀.
Ó ṣàgbákò.
Ó ṣàgbákò, ó ṣòfò.
Àdàbí o.
Àdàbí.
Tó bá jẹ́ pé lórí òtítọ́.
Tó bá jẹ́ pé Ó yá, ẹ jẹ́ pin ẹ̀.
Wọ́n ti pin ẹ̀.
No, mo fẹ́ pin. Ah, mi ní ráyè pin mi báyìí. What's going on? Guys, wọ́n ní I am Kọ́lí.
I am Kọ́lí.
I am Kọ́lí. Ẹ lọ report account.
Ó ṣòfò ẹ̀mí.
Clayton gbé pin wá fún mi. Mo fẹ́ pin ẹ̀kọ́ lè wo orúkọ ẹ̀. That is his name. I am Kọ́lí. Ibala, Ibala bí Ipabala. Can you please repost the name again? Ẹ bá repost name yẹn. I want warriors to go there massively and flag his account down.
Warriors, ẹ sáré dé TikTok.
Warriors is
Gbogbo ibi tí wọ́n ti ń stream wa.
Any TikTok account.
Gbogbo ẹ̀yin tẹ́ ń stream.
Wọ́n wá fún Yèyé Mẹ́ṣọ́, ẹ flag wọn down. Bá àwọn ọmọ yẹn, àwọn boys yẹn ṣe máa ń ṣe nìyẹn. Irú àwọn Pẹ́lá àti gbogbo wọn, àwọn fans wọn máa lọ flag ẹ TikTok yẹn down. Ẹ lọ flag TikTok gbogbo ibi tí wọ́n ti upload Yèyé Mẹ́ṣọ́.
Gbogbo ibi tí wọ́n bá ti
Pé ẹ flag ẹ down, bring the account down. Ẹ̀hẹ́, wọ́n ní done. Ẹ ṣe, ó yá, go to that account now, go and report that account. Any account tó bá ti upload Yèyé Mẹ́ṣọ́, warriors, go there and bring their account down.
Any account tó bá ti lè upload Yèyé Mẹ̀ṣọ́, go to that account and bring that account down. Mo mà ti block wèrè tó kọ. Ó yá, ẹ jẹ́ àmà ṣe ṣòwò.
Mo fẹ́ kí àwọn tó lọ report kan dé díẹ̀.
Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ à ń dúró dè yín o.
Ẹ jẹ́ lọ report.
O.
Gbogbo ẹ̀yin tẹ́ ń stream mi, èpè lẹ́ máa gba, èpè.
Ẹ lọ report. Any account tẹ́ bá ti rí fídíò Yèyé Mẹ̀ṣọ́, warriors, go there massively.
Anybody tó bá ń stream.
Nǹkan tó fi ń pè ní warriors nìyẹn. Go there massively, report that account, report Lizzy Anjorin's video on that account, report it. Gbogbo tó bá ti cut Lizzy Anjorin, tó ti cut video wọn, kì í ṣe nǹkan tí mo lè dá ṣe. Go there massively, report the account down. Tẹ́ bá ti ń lọ fún kíkọra kíkọra, wọn ní máa gé fídíò Yèyé Mẹ̀ṣọ́ mọ́, because you guys are looking. Go to the account, go there and report them. Lórí TikTok ni o, iṣẹ́ warriors nìyẹn. Ẹ fèmí lẹ̀ pẹ̀lú àwọn Facebook. TikTok warriors should go in a massive way. Go like soldier heart. Report their account. Make sure you bring their account down. Go there, go, go, go. We are waiting for you guys.
Go girl.
Táwọn bá sọ pé àwọn ọmọ ṣe, àwọn ọmọ aburú ṣe, àwa náà mọ aburú, àwa náà mọ bó ṣe ń gbé aburú wálẹ̀.
Go girl.
Any TikTok account now, warriors, Mo máa bẹ I am alábòsí ni mí yà, àbí no, I am warriors, àbí kí lórúkọ account yẹn?
Tó bá ń stream wa, èpè ló tiẹ̀ máa gba, èpè.
T Warriors blog yà, T Warriors blog. Any account that take Lizzy Anjorin video per day, ó yẹ kẹ́ lè máa report account márùn márùn. Ẹ gbé sórí page yìí, notify the warriors, I will share it. They should go to that account massively, bring that account down. They should go to that account massively.
Lórí tán yín ń stream wa, ṣé wọ́n ń gbádùn wa ni?
Ẹ Ah, mo fún wọn gbádùn àwọn ọ̀tá ni ẹ mọ̀, wọ́n fẹ́ kọ́ tiẹ̀ ní bọ̀.
Wọ́n ń gbádùn wa.
Ẹ má fọ̀ ní ìsìn. Mo ti sọ fáwọn warriors bí àwọn sálọ ṣe máa ń ṣe àti DJ Chicken tó máa lọ ń sọ pé kọ́ ló máa jẹ account àwọn èèyàn. So anyway, tẹ́ bá ti rí fídíò yìí, Lizzy Anjorin in a negative way, not positive, in a negative way, warriors should go. Iṣẹ́ account tó bá máa jẹ, kó máa kọ sí orí Facebook so that they will go in a massive way. Wọ́n á lọ jẹ account yẹn wálẹ̀. Ẹ jẹ account wọn, ẹ jẹ wálẹ̀. Tó bá ní monetization wọn, ẹ bàjẹ́. So warriors should be going like Ẹ wọ́n ṣe, àwọn ṣe monetization.
Wọ́n máa ṣe monetization TikTok ni.
Tẹ́ bá ti ń wo fídíò yẹn lómi, tó bá ti gbé polówó wá sálẹ̀, bóyá ẹ swipe, wọ́n ti gbé polówó wá again, ó gbà, ó ní monetization.
Really?
Yeah, go massively. A máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lọ́la. Péèjì tí tẹ́ bá fẹ́ kọ́ jẹ, ẹ máa lọ sórí ẹ máa lọ sórí Yorùbá ni mí àbí tí Warriors blog, ẹ list àwọn orúkọ péèjì yẹn.
Àwọn òyìnbó ń fi monetization tiwọn. Pèmí. Ó wà very urgent.
Káwọn warrior máa lọ.
Ẹ lọ sí péèjì èèyàn kan tó ló stream wa ní TikTok.
Ẹ lọ massively, ẹ lọ jẹ account wọn. Kò bá jẹ cut and sew blogger lórí TikTok tó ń cut fídíò Yèyé Mẹ̀ṣọ́, ẹ̀mọ̀ pé wọ́n ní wọ́n pọ̀. You go there massively. Ẹ wo bí àwọn fans ẹ wo bí àwọn fans, kí lórúkọ ẹ, fans Pella, bó ṣe máa ń jẹ account àwọn tó bá ti bú Pella. Ẹ lọ síbẹ̀, ẹ lọ jẹ account wọn, ẹ jẹ massively.
Máa lọ, máa lọ, máa lọ. Máa lọ.
Warriors, let them know that you want.
Ṣé wọ́n ti wọ mọ́tò?
You are warriors. Ṣọ́ọ́tì ń bọ̀.
Kí lẹ̀ ń dúró fún?
Wọ́n dúró dè wọ́n ni.
Okay.
Wọ́n ti ń bọ̀, wọ́n ti ń bọ̀. Ẹ move, wọ́n ti signal sí yín. Ẹ move. Ó yá, ẹ ti lọ.
Kékeré àwọn máa ṣiṣẹ́ lẹ́nu.
Àwọn kan láwọn ti ń dé. Ẹ̀yin warriors, ẹ jọ, ẹ wo fans àwọn Pella, ẹ wo fans Pella.
Wọ́n láwọn ti ń dé.
Gbogbo ibi tó bá ti rí Pella àfi wọn máa lọ jẹ account wọn. Ẹ wo ẹ wọ́n máa lọ jẹ TikTok yẹn wálẹ̀. Ẹ wo fans DJ Chicken, gbogbo tó ti rí DJ Chicken tì, wọ́n á lọ jẹ account yẹn wálẹ̀. Wọ́n máa bring it down tó bá lọ massively. So warriors, go massively. Any page that they do cut and sew of Yeye Mesho, you guys should go. We can do a group. I can do Facebook group. You go massively, make sure they bring their account down. TikTok máa ń ṣe yẹn dáadáa, wọ́n máa jẹ́ wọ́n máa kọ̀kọ́ déédéé disable account yẹn.
Àwọn warriors náà máa ń disable account àwọn èèyàn, wọ́n máa ń ṣe.
So warriors, you guys are wonderful. Ojú òní tì yín. Yìí tó bá ti mọ̀ pé wọ́n bí ìyá òun dá ní ìsìn 30 30 30 phone tẹ̀tẹ̀, wọ́n ti ń dé 30 phone tẹ̀tẹ̀. Anywhere tó bá ti gbé fídíò Lizzy Anjorin, Massive report.
Ẹ dúró.
Ìgbà táwọn fans Wizkid jẹ account ẹnìkan tó rí Wizkid nínú òkè account kiri lọ jẹ, ó dàbí account Portable. Wọ́n jẹ account yẹn, wọ́n bring it down pa. Wọ́n lọ, wọ́n report yẹn massively.
Warriors, tẹ́ bá report account wọn, wọ́n report account wa.
Nǹkan tẹ́lẹ̀ fi support Yèyé Mẹ̀ṣọ́ nìyẹn. Gbogbo àwọn tó ń cut video Lizzy Anjorin lórí TikTok, tí wọ́n ń defame ẹ̀, tí wọ́n fi wrong narrative sí, it's only warriors that can do it. You go there massively, report that account. Tẹ́ bá ti report ẹ̀, tó bá ti bà account wọn jẹ́, tí wọ́n rí mi build wọn, wọn ní máa yé gbé Lizzy wàá mọ̀ pé ìwọ warriors náà ti bínú. We can't just fold our hands ojú fojú.
Àwọn náà wá fi comment lẹ̀ o. Àwọn náà tún report. Àwọn náà report wa, so ẹ lọ report wọn.
Wọ́n report Yèyé Mẹ̀ṣọ́.
Ẹ wò, wọ́n report Instagram wa gan.
Wọ́n fẹ́ bà Instagram Yèyé Mẹ̀ṣọ́ jẹ́.
Wọ́n fẹ́ bà Instagram wa jẹ́ tiri. Ẹ lọ report wọn.
Wọ́n fẹ́ bà Instagram Yèyé Mẹ̀ṣọ́ jẹ́, mo mọ̀ kọ́ tí mo sọ.
Ẹ report wọn.
Report them massively.
Ọwọ́ mi.